Olúwa ò ṣe o.
Olúwa ò ṣe fún mi o bàbá.
Olúwa ò ṣe fún mi o.
Olúwa ò ṣe fún mi o bàbá.
Nínú oore,
Nínú oore rẹ̀, oore rírí jẹ,
oore rírí mu o.
Oore ìdásí ni, oore àlàáfíà o.
Olúwa ò ṣe fún mi o bàbá. Óyá, mélòó ni wọ́n kà o, ará mi?
Mélòó ni wọ́n kà ó bàbá?
Yé, mélòó ni wọ́n kà o, ará mi?
Mélòó ni wọ́n kà ó bàbá?
Torí kò dá mi sí.
Ó dá mi sí tilétilé.
Kí ni n ò ní dúpẹ́ fún?
Ó dá mi sí tọmọtọmọ.
Ó dá mi sí tẹbí tará o.
Ó dá mi sí tẹbí tará.
Mélòó ni wọ́n ó kà?
Mélòó ni wọ́n kà ó bàbá?
Ọpẹ́ ló yẹ f'Ẹlẹ́dùmarè o, fóore ọ̀fẹ́ tó fi fún mi. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ni ò sí mọ́. Kì í ṣe pé a fi yọ̀ wọ́n, orúkọ Ọlọ́run la fi ń gbéga. Afẹ́fẹ́fẹ́, ìjìjà kan, ṣùgbọ́n bó ti jà tó, ìjì ò gbé mi lọ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó láti yìn ọ́ bàbá. Mo wẹ̀yìn mi wò, mo wo bí mo dé, mo tún wo bí tó tún mú mi lọ, kábíyèsí. Ìwọ lọ́ba tí kòrò tẹ̀sẹ̀ mi ó bàbá. Kò sóhun mo jẹ́ ọ́ bí kò ṣọpẹ́, torí náà mo ṣe mọ́pẹ́ wá. Ìbà ṣe pé Olúwa kò tí wà ní tiwa, yeah, ló yẹ ká wá máa wí pé nígbà tẹ́ṣù gbógun dìde. Ọpẹ́ o,
Ọpẹ́ ní Olúwa, bàbá wa olóore, àṣekà.
Kábíyèsí, kábíyèsí rẹ̀, àfọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. A dúpẹ́ Olúwa. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́ o. Mo retí Jésù ṣe yìí pọ̀. Èmi kò lè ṣàìṣọpẹ́ ọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè, lè ṣàìṣọpẹ́ sí ọ bàbá.
Èmi kò Oore tí Jésù ṣe yìí máa pọ̀. Èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹ̀yin Jésù yóò.
Bàbá.
Ẹ̀yin Jésù yóò. Ẹ̀yin Jésù yóò.
Bàbá, mo yìn ọ́ bàbá.
Àní ẹ̀yin Jésù yìí.
Bàbá.
Ẹ̀yin Jésù yìí. Ẹ̀yin mo yìn ọ́ yé.
Bàbá, Bàbá.
Fún dídá sí tó dá ẹ sí. Fún dídá sí tó dá mi sí. Fún dídá sí tó dá wa sí o.